Ó ti ṣẹlẹ̀ ó. Kí ni Prophet Mayowa Olúwadèyí sọ nípa àwọn GMO foods látọ̀dọ̀ Bill Gates tó lè cause poison, tó lè cause cancer? Prophet Olúwadèyí Mayowa náà fi àwọn ìran tó lágbára ránṣẹ́ ò. Kí ni wọ́n sọ nípa Sanwó-Olú? Kí ni wọ́n sọ nípa pìtìpìtì tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Sanwó-Olú bá parí term ẹ̀ tán? Kí ni àwọn ọ̀rọ̀ tó jáde? Ṣó ní láti jẹ́ pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ ó ní í ṣe pẹ̀lú bàbá Confam àti Olú Alo àti ọ̀rọ̀ ìyàwó ẹ̀? Ẹ̀yin èèyàn wa, lóòótọ́ wọ́n ní wọ́n ti rí ìyàwó ẹ̀, àwọn kan ní wọ́n ti rí, àwọn kan ní wọ́n ò tí ì rí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ṣé ohun tí Prophet Mayowa ń sọ yìí, ṣé bàbá Confam àti Olu Alo ni wọ́n ń bá wí pé àwọn òjíṣẹ́ Ọlọ́run, pé ìjà wọn máa lágbára o lórí social media? Kí ló máa ṣẹlẹ̀ láàrin Amẹ́ríkà àti Russia? Ẹ̀yin èèyàn wa, ogun tó lágbára wo ni wọ́n ní ó máa ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí Prophet Mayowa Olúwadèyí ṣe sọ, wọ́n ní àwọn disaster ńlá kan máa ṣẹlẹ̀. Kí ni wọ́n sọ nípa ìlú India? Wọ́n kìlọ̀ fún àwọn pásítọ̀ lóríṣiríṣi. Wọ́n kìlọ̀ fún Donald Trump o. Donald Trump, wọ́n ní kó rọra o, wọ́n ní kó rọra o, wọ́n ní kó rọra o, nítorí pé power máa change hand o. Pé power will change hand. Bẹ́ẹ̀ ni, wọ́n ló máa lágbára. Ẹ̀yin èèyàn wa, nǹkan ń bẹnu fọ́nrán yìí o. Àwọn ìkìlọ̀ lóríṣiríṣi fún àwọn ààrẹ orílẹ̀-èdè, fún àwọn orílẹ̀-èdè, fún àwọn pásítọ̀ àti àwọn tí wọ́n jẹ́ olóṣèlú. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lẹ́nu Prophet Mayowa Olúwadèyí.
And be neat. Cook your food well. I've been saying it and it keeps coming. They are putting poisons in our foods. And this plan is to reduce population, not just from the Africa, it's a global stuff. Some of this food will cause cancer, which I've been telling us since this is why. But it keeps ringing. Tell them again. Boil your food well. Be neat with your food. Cook it, boil it. You know some foods that we eat that requires you to boil before you to parboil or to boil before you cook it normal. Do so. Ẹ má ṣe ìrújú. It's for yourself. They are injecting some foods. Fruits are there. Èso wà ńbẹ̀. That's number what? Number 6. Please help me name it. Please help me cut this place, send it to the President of the United States. We say this and we sit down and watch. The Spirit of the Lord said he should be careful and be sensitive. They are playing raw games with him because power is about to change hand. I repeat, he should be sensitive and be careful. Donald Trump. Power is about to change hand. And there will be more confusion between world power. You heard about the dollar and the bricks. Something is about to happen suddenly. And I told you the other day, this message is closer to the one I told you last month, that I told you when people were asking me that, did the war, as the war ended, I told them, what did I say if you are here? They asked, is the war ended? What did I say?
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
I said, no, that I just, please be here. Ẹ̀yin tẹ́ bá jọmọ wòlíì ó yẹ kẹ́ ẹ lẹ́mìí wòlíì. Ah! Ó mà ṣe o. Káwọn ará ta tó wà lọ́nà jíjìn máa rán wa létí tá à ń sọ. And when you see it, what are you seeing with that message? July, the July prophecy. What is happening now? Is the war starting or is not starting?
Ti bẹ̀rẹ̀.
Can you tell me what is going on? What did the America do? What did Russia did?
They are orchestrating their war stuff on the battlefield. So, and if you know that a country like America and Russia to fight is going to be very high than Iran and Israel. Let us pray for them. I told you last month that the war just started and you have seen the sign. So let's pray. That's number what? Number 7. Please be careful and be prayerful. I see strange accidents this August, September, August, September. It enters. We know that accident happen. We know. But strange one. Wọ́n ti ró àwọn ọ̀nà èmi máa ṣòfófó fún yín, ẹ̀mí mímọ́ nìyẹn o. Wọ́n fẹ́ gba ẹ̀jẹ̀. You know what I mean? Sacrifice on the major roads. Pray before you go out. Number 8. Let's pray. I see some oil company and gas station being affected with strange fire. It's going to be rampant, but you should not. We'll pray, and we are still praying, and the Lord should stop it. That's number what? Or number 8. That's number 8. Number 9. There is a message for those ones who are sick. This one, I received it yesterday. They are strong, they are sick, or ill or so, or having any pains. This is the message. Get a dew water. You know what they call dew water? Omi. The water you put outside in the night and you bring inside in the morning. A drinkable water. So, and this water, as you can, mix with original honey, not diluted honey. Give it to the sick one. I will not say more than that. With Psalm 24. Get a dew water, put a water in the outside where the dew can come in, drinkable water. When you bring it inside the morning, hard honey, original honey, with Psalm 24. Read Psalm 24 inside it at least 3 times minimum and give it to anyone that is sick. That doesn't say you should not take your medication, but as you are balancing the physical, you balance the what? The spiritual. That's number what? Number 10. Now, there will be many secrets be exposed, especially in the government. Again, government, in the countries, families. And why did I mention government, family? The voice said, general. He said, people are in darkness. Wọ́n fẹ́ rí ìmọ́lẹ̀. So a lot of secrets will be exposed to you, to me, individual. So be ready and note it down. When this secret exposed, pray to God for the next step. Don't forget, the month of August is a month of judgment and a new grace. So if God is exposing secrets, it's for a new life. So there are darkness that needs light. He said he wants to open more eyes. Number 11. Help me send this. I don't usually want to have, but I still need to say this. But number 11, the present governor of Lagos State, in the honor of Governor Sanwo-Olu, sir, they are waiting for you after your tenure. And wọ́n ní ogun tó ìran tá a bá fi hàn, Ogun tó ń ṣẹ́ ni. For a vision being released or being seen is for the battle to be won. I'm not saying this for anything, but sir, you have to be aware. They call it piti piti. They are waiting for you after your tenure. Sir, be aware of this. Governor Sanwo-Olu, be sensitive and ask for God mercy. But you know the secret. I don't want to say much, but sir, the maintenance of power, what I say now, you will understand, is equals to the fighting and the winning of the battle. I will not say more than that. The maintenance of power is a proverb, is equals to the winning more of battle. It's a game. But they are waiting for you after your tenure. Be aware. That is what the vision has been shown to me. Ask for mercy and be sensitive. Number 12. Let us pray against strange earthquake. Yes. Strange earthquake. I was not shown the country, but I heard it clearly. Number 13. I told us last month when we released the prophecy that I see strange disaster and that will come with wind and storm, if you remember. And we heard about what happened in India recently that clears a lot of people. So I prayed. This was yesterday again. I prayed. And the Spirit of the Lord said, more disaster is coming for India. By this time, they should know the God they are serving. Let them cry to God. I will also pray and continue praying for them. Because more disaster is on the corner. Not only Indian, but focusing on Indian and other places. Let us pray. And this disaster, like I told you, with strong wind. Now, note this down. There are some strange wind that is coming. Ìjì atẹ́gùn fẹ́ fẹ́ yóò wọlé o. Ẹ má ní mi sọ fún yín o. Strong wind that will what? That will take away house. Go and check your house and work on it. I will not say more than that. Please, children of God, let us pray for the men of God in Nigeria. Ẹ̀yin ọmọ Ọlọ́run, why are you deceiving your pastors and your prophets? We have turned the church to business center and competition arena where we use the altar to fight battle, to fight competition, to do competition. Pray for the men of God. Piti piti rodo. One man of God carry another one to police station. You remember what I say? Oh? Another one will sue one to court. It's going to be rampant soon. Let's pray for them. Ẹ mọ̀ pé mi ò mọ̀ kankan mi, I don't know nothing. Ọmọ lèmi, ọmọ ìjọ lèmi. I'm a member. So pray for all your men of God. There are dangerous attack on the way. And they are going to fight themselves dirtily. Níbi tó le dé, some wọ́n máa bẹ̀rẹ̀ sí ń ṣàgùn síra wọn. Wọn tiẹ̀ wá ní fi ti Kristi sí mọ́ báyìí o. Go and write what I tell you. You know, I told you when they asked me few months ago, they asked me that this man of God and the Spirit of God said they just ìjà ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. And you should see what is happening on the social media. But there's something that surprised me. I don't want to say it.
I don't know what caused my... I don't have any issue with anybody. But yesterday stroke this morning, the Lord was showing me something. Don't drag me into your matter. Oh. Because I see that they want to drag. But I have no issue with anybody. But I want us to watch out. I don't have issue with anybody. I did not mention anybody's name. Oh. I just released my message. From here, the remaining one will be sent. Not now. And let's take care of our children. The last one here is take care of your children. Àwọn atẹ́gùn tó ń fẹ́ sìn kì í ṣe lásán. The air is not ordinary. I decree no evil will come our way o.
Ẹ̀yin èèyàn wa, òun lẹ gbọ́ yìí o. Ẹ ti gbọ́ gbogbo ìran, ẹ ti gbọ́ gbogbo ìkìlọ̀, ẹ ti gbọ́ gbogbo message, ẹ ti gbọ́ gbogbo ẹ̀ bí wọ́n ṣe sọ, bí wọ́n ṣe fi ìkìlọ̀ ránṣẹ́ sáwọn òjíṣẹ́ Olúwa, tó fi ìran ránṣẹ́ sí gbogbo àwọn orílẹ̀-èdè káàkiri káàkiri. Donald Trump lórí ọ̀rọ̀ lílo agbára, kí lógun tó fẹ́ wáyé láàrin Amẹ́ríkà àti Russia. Gbogbo ẹ̀ lẹ ti gbọ́. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching. Á lọ fún ìpolówó ọjà pé WhatsApp number page yìí.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.